Justice for Mohbad o. Justice we shall get. My people, if you are a justice fighter, sometimes make una go support Yomi. Yomi is actually doing a good job. Nowhere this guy never waka. Nothing he never do for this justice. He's trying. And the way this guy dey go, if the public support him, he's going to go far for this justice. But only one problem wey I get. Everybody wants to be number one. Everybody want make the justice come from their hand. Forget say this guy don go far from this work. Let us support this guy for him to get there. This justice for Mohbad is not about trophy. Anyway, Black Widow talk am o. He said the people wey kpai Mohbad say make dem come take their trophy. Do you want to take trophy? Na you kpai Mohbad. Why are you fighting to be the front fighter of justice? All we need is justice. Make una stop to dey condemn each other. Embrace and support anybody wey e be say e dey do good job. I don take my time, I study Yomi. Yomi is trying o. This one wey e come with this 3 seconds video, guys, we are going somewhere. You see that Prado driver testimony, they must carry am come back to inquest. You see the doctor testimony. Do you know say they say they no even take their testimony? They no even write am down for inquest. And they close inquest. Now we dey find out say those things, they no bring am, they no even write am. E no even dey for book, e no dey for paper at all. And they call it justice. Taking nurse and Spending to be the buyer of Mohbad. They call it justice. Why we said no, that is not justice. So if you ask me, Yomi is doing a good job. Let's support him. And don't be surprised when public come out together and join one voice. Not scatter here, scatter here, scatter. It's good though for different people to do different things, but don't condemn one another. Everybody is special in their own way. Justice you must surely get. If you never subscribe to this YouTube channel, please do. If you dey watch us on Facebook, press the button that said follow, share, comment, like. Let's support Yomi. Shepeteri, he say he don come Nigeria, nothing happen. Very Dark Man dey busy, dey China when you come back. Me, the Very Dark Man wey me I know, I know say if Very Dark Man come back, my people, he go start that WhatsApp message again and everywhere go catch fire. Make una calm down. We don already get justice finish. Share this video and watch this video from the beginning to the end. Thank you.
This is what he meant here. Let's do this. And that's why I said they should not tell me anything again. And I don't even want to know. My own is when they are ready. Oh, we are busy now. We are doing this. Ṣé you understand? So, ẹni tí mọ́tò gbá, mọ́tò náà ló máa gbé lọ sí hospital. If you think the police at the command level in the states, they've compromised, the police at the headquarters, they might force headquarters, they might not, and they will not, because we as a movement, we now have the backing that is bigger than even the Inspector General of Police. Ó léwu sí ká bọ́wọ́ even Inspector General of Police inú case pé wọ́n try láti pervert the way of justice. Ó léwu. It's very dangerous now. I can tell you for free. Very, very dangerous now. That if we finger that he is obstructing or trying to play prank and deceive the president, in this case, it's dangerous. You people don't know. Very dangerous. Torí wọn kò ṣe pé the presidency, kò ṣe pé wọn ò mọ̀ ju gbogbo yín lọ ohun tó ṣẹlẹ̀ ní case yẹn, kò ṣe pé wọn ò rí ohun tá a kọ, kò ṣe pé wọn ò mọ̀ pé yes, this is and this is what we wanted. They said it, this is what we wanted. Wọ́n wá fẹ́ ṣe kíá o, wọ́n fẹ́ wọ́ ni o, wọ́n fẹ́ wọ́ọ̀dì ni o, lára àwọn tó wà bẹ́ẹ̀ náà fẹ́ gbẹ̀bọ̀dẹ̀ ni o. Ó sì dangerous tó bá come straight. Coming straight is dangerous now because no, it's not It's not impossible. So that is where everybody should put their hands on deck. A fẹ́ máa yà káàkiri ká máa ṣe gbákan. It's because of people are still thinking pé kàtú làwọn yóò bá ìwọ náà. It's still because some people still believe that we should continue the same old trajectory. Àwa ló yẹ ká wà ńbẹ̀. We must be in the know. Àwa láti ṣe lọ. Àwa, no, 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 it doesn't work that way. Ohun tẹ́ gbọ́dọ̀ rántí ni pé when we came on board, mi ò tọwọ́ bọ̀ ọ̀rọ̀ coroner inquest. Mi ì sọ pé mo fẹ́ take charge what they are doing with coroner inquest. The things that I went for are clearly new, fresh and neutral. Nobody was on it. Nobody was investigating it. Nobody was investigating the CCTV of any neighbor. Nobody was making attempt to enter Mohbad's house. So many things we delve into, and when the 3 seconds came, kò sẹ́ni tó lè sọ pé òun ni wọ́n fẹ́ gba 3 million lọ́wọ́ ẹ̀. Kò tí sẹ́ni tó lè sọ. Nobody will say, "I am the one that they wanted to defraud." And God knows why the defrauding was added to it, because it must be that string. Torí mo béèrè lọ́wọ́ Ọlọ́run ni pé mo nídìí nǹkan tó máa fi wọ́ mi wọnú case. Èmi ti expect pé irú Wùmí yẹn á ti ṣeun, á ti ẹ̀ competition débi pé a máa láti fojú kojú, because èmi máa takú sínú case yẹn pé mi ò má nǹkan tìrí mọ́ sẹ́lò káriwo yẹn lè pọ̀, gbogbo àwọn tó máa gbọ́ máa gbọ́, ṣùgbọ́n a máa jọ fojú kojú dé stage kan, and at that point, that will be the break point. A dẹ̀ sáré títí kẹ́tì ẹ̀ competition against wa, kẹ́tì irúbọ yẹn ṣe fún Sam Sodium yẹn kọ́tì ẹ̀ bá tèmi débẹ̀, but ó ti late, because at the end of the day, both commissioner, gbogbo wọn all travel gbàtọ́ pé president, they knew immediately, Ministry of Justice, all of them, that the order came látòkè pátápátá. Aṣíwájú kọjá ẹni tẹ́lifọ̀dì máa rí fì, and the people around the president are loyal to him to call. I can tell you for free, àwọn tẹkọ̀rí tó ń dárúkọ pé wọ́n kọ̀ súnmọ́ bàbá ni, wọ́n kàn ń lò wọ́n pé ẹ bá wa ṣe nǹkan báyìí ni. They cook up so many stories to scare people away, to make it look like the person is directly involved. N tó fi involve ọ̀tọ̀, and that has nothing to do with the president. The president is, no, I'm not the, I'm the commander in chief. A case that will affect the country internally, and the foreign community will say, "This is not leadership. How did you allow this small case to fester this way? Is it because you don't have intelligent community? Is it because we're not pre-informed? And you want to continue, you want to start so that more life should go?" It can't work that way. And then the president has got a name to protect. And at the end of the day, the case is so simple. Ẹ sọ nǹkan tó ṣe kínní, ẹ sọ di rọ́dọ̀rọ̀dọ̀. And now we got that backing. Ẹ tún ṣe ń sá káàkiri. Ẹ ṣì fẹ́ máa dàwọn èèyàn káàkiri. Kínní, this is not making any sense. Ṣé ẹ rí mi kí n ya fọ́tò ọ̀pọ̀ ẹ rí mi pé mo ṣe àyà fọ́tò pẹ̀lú president? Kò ṣé wọ́n dá wa lóhùn ni? Do you know how many people disbelieve me pé no, it's a lie? And that is where you will know that ẹ̀yin gangan lẹ̀ ń kó bá justice for Mohbad. Even if I look cheap, mo kàn wá too available, it doesn't mean I have lost my substance. Èmi lèmi choose láti rẹ́ra mi lẹ̀ torí mo wò pé ẹni tó bá máa jarú case Mohbad tó ti wọ́ lọ yìí, ń tẹ́mi rí ẹ̀rí àti bẹ̀rẹ̀ pẹpẹ mo ti sọ, ẹni yẹn láti ṣetán àti gbẹ̀gbin sára. And I can't change my nature. Mi ò mọ package, mi ì mọ sọ pé mo sì ní kinní kan jùyàn kan lọ. Not that pé mi mẹ́ntí mo tó àbí mi mẹ́ntí mo jù lọ. Mo ń bọ̀ fẹ́ wọ́n ilé ìsìgbó ni. Àwọn wèrè kan wà tó bá ti kọ̀ọ̀kan, èmi nìkan máa kọ́kọ́ rí wọn. Ṣó ti yé wa bẹ́yẹn? Sorry guys, sorry. Hold on o.
So ṣó ti yé wa bẹ́ẹ̀? It is because people don't know. They want you to tell them every step. They don't know who are your team. Initially, I will bring some people that I'll bring them so close. Ìmọ̀ pé snitch ni wọ́n. It's not a crime to bring them closer because I want to show abundantly that I am not after any glory. I have my own glory. Ògo mo ní ẹ ṣé bó bá ṣe wù yín, ẹ ṣàfọmọ ọlọ́mọ ní justice. After my glory will be á tún dán padà. I just want this justice that will save this country because overriding public interest is there. This administration is there. The guy is in the morgue, and the fact that we can see clearly what happened, and they want to twist and rub it to the face of me. Ẹ wo àwọn, ẹ wo, tẹ́ bá àwọn tó ṣe gbogbo kínní, ẹ wo báyìí deceive. That is to tell you how they abuse social media. Wọ́n ṣe darí gbogbo aráàlú lọ. Ìwà ẹ̀mí burúkú, ẹ̀mí ìdọ̀tí tán nínú yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ pé, ah, kí ló dé lè ṣe sọ pé òun ṣoore fún kinní kan? Kí ló dé lè ṣe post kinní kan? Wọ́n á dẹ̀ kọ irọ́ wọn yẹn, wọ́n á dẹ̀ wẹ́n tó mọ̀ pé tó bá gbé sí lójú ara wọn máa syndicate. Wọ́n á wá gbọ́ àwọn blog wọn, wọ́n á fi pín káàkiri, and that's how they control you people. Èmi ò lẹ́mìí òkùnkùn bẹ́yẹn o, no e-witchcraft. Bọ́bá bá ṣe ń ní gbogbo blog wọn tó, ẹ̀mí wọn ò gbé, ẹ̀mí wọn ò gbé. Wọ́n wá pé ṣáà rí torí gbogbo ìwà burúkú tó nìyẹn, gbogbo ẹ̀ ni mò ń rí bí pé kí ló ń ṣàwọn ilé. Èmi rẹ máa lọ compose kíní kan, ẹ sanwó síbì kan, ẹ wá fi àwọn tó kù gbé lọ, ẹ ṣẹlẹ́yà ara yín. Ẹ̀yin lẹ ń lé gbogbo aṣáfẹ́káyé láìkí wa afẹ́ irọ́ dẹ̀ ni ẹ̀wọ̀n wà happy ní kọ̀rọ̀. Tí n bá lálàá tó bá le jù lójú oorun, tí n bá rí pé àlá yẹn lèmi lára, máa jí. Mi ò ráyè wèrè. Alákùnrin lè dàbí láàmú, àfi àlá tó bá fẹ́ mú message wá fún mi ní máa farabalẹ̀ máa sùn. Mi ò ráyè rọ́dọ̀rọ̀dọ̀. Àjọ̀nú kò lè wá bì kan kó máa dẹ̀mí léwu lójú oorun. Tó bá ní mi lára jù lójú oorun, máa tají. Tí wọ́n ti tají, wèrè lọ fèsì àwọn ẹlòmíì pọ̀ pé màá gbádùn èèyàn kan, máa gbádùn àwọn ẹ̀ sàṣàkúsà sí mi, àwọn máa dàbí láàmú lójú oorun. Kò sáyè fún wèrè, mi ò ráyè rọ́dọ̀rọ̀dọ̀. Èmi fúnra mi gan ẹ bọ́ra. So at the end of the day, that is just what it is, and the justice is coming. Mo fi ọlọ́ba búra, ohun tó ṣọ́ọ̀jù ní 2025 yìí tó máa clear is the pathway to authentic justice for Mohbad. Gbogbo anybody fẹ́ máa sá káàkiri, anybody fẹ́ forí dé agbára tọ́lọ̀ ti pèsè tó ti dúró ti case Mohbad, gbogbo ìkẹ́ tó bẹ̀rẹ̀ sí kó dànù. Tó bá jẹ́ pé kò ń ṣe ẹ̀tanú inú níbí ni tẹ́bẹ̀lẹ́kú, kí ló stop pé okay o, we have a credible NGO and doing well, let's queue behind it. Ó dẹ̀ tí wá ṣe, we were able to get the attention of the presidency and then kílẹ̀ dẹ̀ tí wá. Torí pé ńgbà tó ń bá bọ́ta sọ tí wọ́n tó bá gbé mi àkọ́gbọ́n náà ni pé, don't worry, ẹ sísà kí ni, please go and see ọ̀gá. Ṣé bí ó wá ọjọ́ wa nígbà tó sọ ọ̀kọ́ báyìí, kí ló dé tẹ̀ tún ṣe ọkọ lórí àní go and see ọ̀gá. Ọ̀gá wa sọ pé, we are busy now, please, you come back later. Wọ́n á máa retí pé tí ó bá ti kò lè sọ ọ̀hún bí dá. Because you know that the people involved, they quickly want to negotiate and pay their way in every step. So when I see people coming out to just criticize, I go like, mélòó lẹ́rọ pé bóyá ọpọlọ yẹn ṣe wá tó tẹ̀sí o pé how many of you are even dying? Kí ló ń fún yín láti wà pé wà brilliant, intelligent jù mí lọ? Do you know how many things I'm doing in the course of this case? Èmi nìkan. Ẹni tó ní university degree, tó jẹ́ doctorate in this kind of a serious criminal case, ó lè má lè pull nǹkan tí mo pull. Because apart from being streetwise, you cannot take away the fact that education, concrete education on criminology, idea of investigation ó wà bẹ́ẹ̀. But when you investigate discreetly to an extent, you will know that this is more of exposing what nǹkan tó fẹ́ kó bọ́ta. Tó o bá tètè expose ẹ̀, o ò ní lè padà lọ́mọ ẹ̀, wọ́n máa parọ́ ni. Wọ́n á ní kíní yẹn ò exist, is a lie. Èmi dẹ̀ mọ̀ pé máa dúró sórí ẹ̀ pa. Nígbà téèyàn kan bá wò sùsùn kẹtẹ ẹ̀ wá gbà pókè mi, ọpọlọ mi kó yẹ̀pẹ̀. Complain tí mo complain tí mo face commissioner of police méjì lẹ́kọ̀ọ́, you know what it means for a commissioner of police to tell you ibi tó ń fẹ́ gbé case gbà lélẹ̀? Ṣé commissioner of police kan ló ní kó lọ charge Dàmọ́lá Kó fi Àdúrà ṣe complainant, kó yọ èmi kúrò. Do you know what that means to my integrity and to what I stand for as a human rights organization? It's a big slap. Because on a good day, it's a criminal offense to even undercharge. Báwo nìyẹn ṣe máa ní òun ní homicide evidence? Ó sọ pé ó wà ń bẹ̀, ó fẹnu sọ ohun tó ṣẹlẹ̀. Ó lóun tún ní evidence lọ́wọ́. Ẹ wá yọ ọgbọ́n yẹn, ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ̀, ẹ charge yẹn, ẹ wá charge pé ó kàn fẹ́ lùyàn jìbìtì. Ó kàn fẹ́ lùyàn jìbìtì, ẹni tó fẹ́ lùyàn jìbìtì, ẹ sọ di complainant. Ẹ wá charge case, ẹ wá ní ẹni tí ó ta fóònù fún tọ́jọ́ gbìmọ̀ pọ̀, òun ní complainant. Ṣé ẹ rí i pé Wùmí yẹn ò charge Dàmọ́lá rárá, kò ṣe kankan lórí ẹ̀ ni? Ta ló yẹ kó charge yàn sí kóòtù nínú Wùmí àbí Àdúrà? Who mute me? Muted báwo? Mo lẹ ti ń gbọ́ you are muted. What are you saying? Can you guys hear me? Did anybody try to mute me?
Yes, à ń gbọ́ ẹ kẹ, àwa ń gbọ́ ẹ.
Ẹ why is she saying olórí ṣe sọ pé you are muted?
Ọ̀nà tìbí ń gbọ́ ẹ ṣá. Bóyá wọn ò gbọ́ ẹ, bọ̀ tìbí ń gbọ́ ẹ.
So ṣe ti understand? Ibi tí Mohbad ti ní justice ni pé for me to be able to stand, ẹ wo, okay, ẹ wo orú commissioner of police ta lọ bá ṣebí petition la kọ lọ bẹ̀, complain mo complain, tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí máa protest. And he's a new commissioner. He spoke to me, he said come, and I went there. Everybody saw the way he received us. A week after adota, how did we become an enemy? Because he couldn't pursue that petition tó sọ pé Àdúrà nǹkan lẹ́yìn ẹ̀. He stayed away. Ó yà rán assistant commissioner of police tó wà in charge of SID. I didn't hesitate to call them out. Ṣé eré ọmọdé lẹ pé gbogbo ẹ ní? As some of you will be thinking is people are trying to throw me this way, mi náà àní tẹ́ bá yí mi síbẹ̀ mi kò gbà. And you are not even understanding that we are getting victory that way. Ṣe bóun náà la fi kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n dá wa padà, ó di ọ̀dọ́ pàǹtí. At the end of the day, mo ní ṣe ti ṣe tán àbí? Nígbà tára ta mí tí mo rí pé àwọn àṣírí ti ń tú pé wọ́n ti rí pé àwọn family yẹn wọ́n ti lulẹ̀ ní coroner inquest, wọn ò fẹ́ jẹ́ kí spirit àwọn èèyàn down. Mo ní ẹ má jẹ́, don't go down, ẹ má yẹ kí ẹ fún yẹn mú yín. There is other pathway. Èmi rò bóyá mo ti ẹ̀ mo ṣe ń wà tí spirit mi high, wọ́n máa gbé bẹ́ẹ̀ ni. Mo ní ẹ má jẹ́ ká dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Let's publish this thing on billboard, let's put it on national newspaper. I thought I was dealing with people that ṣe báwọn ọlọ́pàá náà la máa accuse wípé wọ́n ń ṣe àṣemáṣe. Now ta ló ń túnṣe báyìí sí? Ṣùgbọ́n ọlọ́pàá náà ló ń túnṣe because ó ti yàtọ̀ ń sìn. If they write the presidency, the office of the president has given the order, bye bye. At the end of the day, you see everybody will just look at kí ló sọ, báwo ló yẹ sọ, kí o sọ dáadáa. Irú case tó ti wọ́ báyìí, tó ti rí báyìí, báwo lè ṣe expect a smooth and direct approach? We can't continue to do this. Ẹ gbàgbé bóyá ṣe rí. If there is anything that has been high level professionalism and extreme dedication, òun láti commit sí, because I practically abandoned my own profession. I did not even blink in the last one year. Justice for Mohbad. Do you know what that means? With my life on the line. So ó ti yàtọ̀ sí gbogbo ohun táwọn èrò pé ọlọ́pàá òṣèlú fẹ́ ṣe. When criminals are pushing the police and a human rights organization that is seeking justice and truth is pushing the police, tó bá dé stage kan, a máa mọ ẹni tọ́lọ́pàá ń ṣiṣẹ́ fún, a máa mọ ẹni tí ìjọba ń ṣiṣẹ́ fún, ṣáwọn apààyàn ni àbí aráàlú? Because as a human rights organization, we are standing for the public that are seeking justice. Ìkọ́ máa pay wọn méjì. So now they are doing everything. Ẹ̀bí mi mo bá ta sọ pé with the speed, ẹ wo speed táwọn ọlọ́pàá fi wá, tó fi arrest Dàmọ́lá, tó fi ṣe wẹ̀, tó fi gbé lọ, ó dà. Look at the speed. And the people will tell you Mohbad yẹn rí justice nítorí wọ́n ṣì wà lórí old tale, old format. Anybody bá fẹ́ dá sí, ẹ jẹ́ wá clear yín pátápátá so that everybody will understand how things work when it comes to cases. Ẹlòmíì kàn ń ṣe afẹ́ ṣe kíní kan. Anybody bá ní ọwọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, tí anybody bá rò pé òun fẹ́ ṣe anything lórí justice for Mohbad, tí o bá ti ní new evidence, Tó bá lọ approach the Lagos State government, to approach the Panti, Lagos State Police Command, it is the response they will give you is that, "What do you want us to do? We have already finished our own investigation and we are done. We have charged the Lagos State government, the Ministry of Justice. They have advised us on our own investigation we took to them." Ọlọ́pàá ti ṣe ìwádìí, Lagos State Police Command, they finished up their investigation and they've duplicated to DPP. And DPP has advised them. Are you saying? Advise the police that in the light of this investigation that you've done, these are the people you should charge. Táwọn rí pé any evidence ẹ dẹ̀ ní nǹkan tẹ̀lé fi pursue wọn. Every other person, we can't see anything in this investigation. Iṣẹ́ tí DPP máa ṣe nìyẹn, because DPP cannot formulate evidence. Wọn ò lè procreate evidence fọlọ́pàá. Nǹkan tọ́lọ́pàá bá kó sínú investigation wọn in the bundle ni DPP máa tó máa tẹ́ sórí table. Ok, eléyìí sọ báyìí, ẹ rí nǹkan báyìí, kí ni report ẹ̀yin ọlọ́pàá? They will juxtapose and draw conclusion on each of the suspects and say these are the people you should charge and these are the charges, because taba pursue eléyìí, ẹ máa rí justice. And then after almost a year, they advise the police and the court that àwọn tí àwọn rí pé wọ́n lẹ́bọ lẹ́rìí lè, any other person, ẹnu lẹ́kọ̀ọ́ máa lọ́ fi accuse wọn, kò sí evidence. So if anybody comes in now, tó bá jẹ́ pé the same thing tó wà lẹ́yìn náà ló fẹ́ repeat, tó o bá ti fún wọn ní new evidence or kò ní means láti lè push wọn to going back into the case, wọ́n bá sọ pé, "Okay, we've received your petition." If you just write only without evidence to make them go back into the case, they will tell you, "Okay, we didn't do this one well, we didn't do that one well. Okay, we will look into it." Wọ́n ti gbọ́ nìyẹn, and then they will keep your stuff somewhere. But if anybody wants to now say, "Okay, now that Lagos State is saying that I want to approach the police headquarters in Abuja," I can tell you for free, and I'm saying it back again, everybody should hear, quote me anywhere. The president has ordered that the case should be harmonized and prosecution should follow. Mo ti sọ repeatedly, is because ìbàjẹ́ tó ti ṣe lórí orúkọ gbogbo ìtí mo sọ àtòyìnbó yẹn kò yọ pọ̀lọpọ̀, and they keep underrating the effort. Ẹ fẹ́ kí wọ́n ṣe nǹkan tó right, wọ́n dẹ̀ ti gbé, wọ́n dẹ̀ ti ní kọ́ lọ gbé, wọ́n ti ṣe, and they are starting off. Ohun tó ti bàjẹ́ for 2 years, approach máa yàtọ̀. Now, if anybody wants to come in, if you are not coming in with any extra evidence, any angle you are coming in, they will say, "Okay, we are on it." They will just put whatever you bring and put it under.
Yomi, jọ jẹ́ kí n sáré sọ̀rọ̀ nǹkan kan kí n tó drop. Ó yẹ kí mo fi ìpò yẹ kó o ní fídíò yìí tí mo fẹ́ sọ̀rọ̀ pa yìí lọ́wọ́. Your second press conference tí o ní fídíò ẹ̀?
Yes.
Lọ wo fídíò yẹn kó study ẹ̀ dáadáa. Ibì kan wà tí ìyá Mohbad ti dìde nígbà tó dìde mọ́ ẹ yẹn. Ó ní àdúrà ti tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, ó ló dẹ̀ ti dáríjì. Lọ gbọ́ fídíò yẹn dáadáa kó gbọ́ bẹ̀ yẹn. Ibi tó ti dìde dúró ńgbà tẹ ẹ fi ń sọ̀rọ̀ yẹn pé ẹ̀kọ́ kó gbogbo akéré kan. Ó ládùúrà ti tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ ti dáríjì.
Ìyẹn ò tiẹ̀ kọ́ lọ.
That is one.
Ìyẹn ò kọ́ lọ.
Ẹ náà mo mọ̀, mo kàn fẹ́ kó gbọ́ bẹ̀ yẹn ni. The secondly, tó bá di weekend, wọ́n send fídíò kan sí mi láti Colombia, màá send ẹ̀ sí ẹ kó o kàn wo fídíò yẹn, kó o wo if it be of any clue for you, not with the law, but any clue for you to go through. Oh yeah, Màá send ẹ̀ sí weekend.
All right, sir.
Okay, thank you.
All right, bless you, sir. Thank you so much, Demand. So that is just about it. And as it is now, there is no way anybody can get justice for Mohbad without a very credible and substantial and circumstantial evidence and witness accounts. And you cannot, ta ló ń play orin ṣá? Kò sí bẹ́ẹ̀ dẹ̀ ṣe fẹ́ orchestrate witnesses. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ orchestrate witnesses outside the people that were in the house When Mohbad was unalive.